Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ẹ̀yin olólùfẹ́ wa lórí Sunna TV Yorùbá, kẹ́ ẹ̀ túbọ̀ lè gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ. Láti àsìkò yìí lọ, àwọn ètò wa tẹ́ máa láǹfààní àti wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán Sunna TV Yorùbá, ètò wa kan, àkórí kan lóṣù kan ni o. Lápèjúwe, fún ti oṣù táwa nínú èyí, a ó máa sọ̀rọ̀ lórí òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sàbẹ̀ rẹ̀ tí wọ́n bá ànábì lògbà, tó fi dórí àwọn ìyàwó àtàwọn ọmọ. Bẹ́ẹ̀ la sì máa ṣe ní gbogbo oṣooṣù. Àkórí kan oṣù kan ni o, kẹ́lẹ́ túbọ̀ gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ ló fà sábàbí tá a fi ṣe ètò ọ̀hún síbẹ̀. Sunna TV, ìmọ̀lẹ̀ Islam tí ò láfiwé ni. Ẹ máa wò wá, kẹ̀sì máa gbádùn wa.
محمد سيد الكونين والثقلين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه. أما بعد، مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó rán Ànábì wa Muhammad ní iṣẹ́ sáyé, ó sì wá kó àwọn ẹni tí yóò máa bẹ lẹ́gbẹ̀ẹ́ ànábì tíṣẹ́ yóò fi rọrùn fún oko tì í lẹ́gbẹ̀ẹ́. Ọba tó ṣe bẹ́ẹ̀ fún ànábì, ọba náà la kí, ọba náà la yìn, ọba náà ni a fògo fún. Àwa tọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad, ẹni tó wá jíṣẹ́ fáyé lẹ́ni tọ́lọ́run bá ti ràn lọ́wọ́ látọ̀dọ̀ ara rẹ̀ wá, tó wá kó àwọn aláàánú lọ́kùnrin ó kó tì í, láwọn sàábé ó kó wọn tì í, láwọn ọlọ́lá, láwọn gbajúmọ̀, láwọn tó já sí wípé wọ́n dúró ti ní téèyàn ò ní mọ̀ yìí pé wàhálà kan tiẹ̀ ń bẹ. Bákan náà ó tún kó àwọn obìnrin, ó tún kó ti ànábì náà, láwọn ìyàwó rẹ̀, láwọn ìyàwó àwọn sọ̀hábà tí wọ́n dúró gẹ́gẹ́ bí alátìlẹyìn fún Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run kó máa bá ànábì. Lẹ́yìn ìwágbà náà, gbogbo àwọn ará ilé ànábì, láwọn ọmọ rẹ̀, láwọn ìyàwó rẹ̀, láwọn fámìlì bàbá rẹ̀, láwọn fámìlì ìyá rẹ̀ tí wọ́n gbà fún, tí wọ́n mọ̀ yìí pé iṣẹ́ tí ànábì gbé wáyé, iṣẹ́ tí Ọlọ́run fi rán ànábì kì í ṣe iṣẹ́ ara rẹ̀, tí wọ́n wá gbà fánábì tẹ̀mí tara nínú àwọn fámìlì rẹ̀. Ọlọ́run ò mọ́sẹ̀ bá wa kẹ́ àwọn náà, mọ́sẹ̀ bá wa gẹ̀ wọ́n. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn tó bí ẹnì kọ̀ọ̀kan tiwa náà ní bàbá níyà tí wọ́n jó ní sábàbí ìwásáyé wa, Ọlọ́run ò, gbogbo àwọn tí ń bẹ láyé, Ọlọ́run ò mọ́sẹ̀ jẹ́ kí ìrọ̀rùn ayé ó máa bẹ́ ní kọ̀ọ̀kan wọn. Àwọn tí ń bẹ láyé nínú wọn, àlàáfíà Ọlọ́run, ìdùnnú látọ̀dọ̀ Ọlọ́run, àlùbáríkà látọ̀dọ̀ Ọlọ́run kó máa jẹ́ ti gbogbo àwọn òbí wa tí ń bẹ láyé. Àwọn tó ti wá lọ àlìkìyámà nínú wọn, bọ́lọ́run bá ti ń kẹ́ ànábì, tí ń gẹ àwọn sàábẹ́ ànábì, tí ń kẹ́ àwọn aráalé ànábì, gbogbo àwọn abíni atọ́ni aré ní tí wọ́n ti ń bẹ lálìkìyámà nínú fámìlì wa, Ọlọ́run ò mọ́sẹ̀ bá kẹ́ni kọ̀ọ̀kan tí wọ́n náà o. La ilaha illallah. Bákan náà, gbogbo àwọn tó kọ́ wa lẹ́kọ̀ọ́, láwọn àfáà wa, láwọn ọ̀gá wa, láwọn tọ́lọ́run lò lóní sábàbí tí ayé tá a fi mọ ìmọ̀ kan láyé, tá a fi ń gbé gbèsè ayé rọrùn, gbogbo àwọn tọ́lọ́run lò ní sábàbí tí wọ́n ti ń bẹ lálùkìyámà, Ọlọ́run ò mọ́sẹ̀ bá kẹ́ni kọ̀ọ̀kan wọn. Àwọn tí ń bẹ láyé nínú wọn, Ọlọ́run mọ́sẹ̀ bá wa gẹ̀, mọ́sẹ̀ bá wa tọ́jú wọn ní ti tọ́jú táyé. Lẹ́yìn wá gbà náà, àwa kí iléeṣẹ́ Sunna TV Yorùbá tí wọ́n ń gbé prógrámù Ìsìlámù sáyé, ipe gbogbo ẹ̀yin mùsùlùmí ayé, ẹ máa kẹ́kọ̀ọ́ Islam lára iléeṣẹ́ Sunna TV Yorùbá. Àwọn tó wá jẹ́ iléeṣẹ́ yìí, àwọn ẹni tí ń jẹ́ iléeṣẹ́ yìí gangan náà làwọn tí ń dáwó lẹ̀.
Àwọn tó já sí pé lọ́sàn lóru àwọn gangan ni Sunna TV Yorùbá, wọ́n sì ń bẹ ńlé wọn, wọ́n ń sùn. Tòun tí bí wọ́n ṣe ń sùn tó náà, wọ́n ń bẹ lẹ́nu oorun, wọ́n sì tún jíṣẹ́ Ọlọ́run pẹ̀lú owó wọn lára iléeṣẹ́ Sunna TV Yorùbá yìí. Àwọn tala àwọn ẹnitọ̀hún náà ni àwọn bàbá wa Seifu Saka Àríkọ́ṣe, àwọn ọmọ oore tí wọ́n jogún oore látọ̀dọ̀ bàbá rẹ̀. Ọlọ́run ò mọ́sẹ̀ bá wa ṣe dáadáa fún gbogbo àwọn ọmọ bàbá wa Seifu Saka Àríkọ́ṣe tí wọ́n ń fowó wọn gbé Ìsìlámù lárugẹ níléeṣẹ́ Sunna TV Yorùbá. Akí ọkùnrin wọn, akí obìnrin wọn, àwọn tá a mọ̀ nínú wọn akí wọn, àwọn tá a mọ̀ nínú àwọn ọmọ bàbá Seifu Saka Àríkọ́ṣe akí gbogbo wọn látòkè délẹ̀. Gbogbo ohun tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run ó bá a ní ẹ̀sìn lọ́dọ̀ wọn. Lẹ́yìn wá gbaná wá kí iléeṣẹ́ Sunna TV Yorùbá gangan fúnra rẹ̀, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Dr. Abdulrahim Shitu Thani tí wọ́n ń jẹ́ mushrif, alábòjútó àgbà yányán fún iléeṣẹ́ yìí. Ọlọ́run ò mọ́sẹ̀ bá wa sí bàbá wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Alọ́ àbọ̀ bàbá Dr. Abdulrahim, jẹ́ ọmọ dáa, jẹ́ ọmọ lóore nú, má jẹ́ kí wọ́n bá mùsíbà pàdé, má jẹ́ kí mùsíbà ó pàdé wọn, àtàwọn àtẹbí àtará àti gbogbo fámìlì wọn látòkè délẹ̀ tí wọ́n jẹ́ onísábàbí mímọ̀ láyé lẹ́nìí. Ọlọ́run ò mọ́sẹ̀ wọlá bẹ́ẹ̀, má jẹ́ kí ìdààmú ọkàn ẹnìkan nu gbogbo wọn o. Lẹ́yìn wá gbaná wá kí gbogbo àwọn ọmọ ṣẹ́lẹ́yìn bàbá wa Abdulrahim Shitu Thani, gbogbo àwọn tí ń jẹ́ ọmọ ṣẹ́ pẹ̀lú wọn tí iléeṣẹ́ yìí ti fi ń rọrùn. Ó bẹ̀rẹ̀ látòrí tẹkinísíyẹn, àwọn tí ń bẹ lórí ẹ̀rọ tí wọ́n ń fà sọ́tún tí wọ́n ń fà sósì, tèmi fi ń láǹfààní àti máa rí fọ́tò ara mi, tẹ́yìn náà tẹ́ ń bẹ ńlé tẹ́ fi ń rí fọ́tò mi, tẹ́ fi ń gbóhùn mi. Àwọn tí ń bẹ lórí ẹ̀rọ tí gbogbo èyí tí fi ń ṣe é ṣe, ọkùnrin wọn, obìnrin wọn, Ọlọ́run má ṣe bá wa dúpẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan wọn o. Ọlọ́lá ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, àwa kí gbogbo ilé kéwú tí ń bẹ nígun mẹ́rin ayé, àwọn madaris, a kí gbogbo wọn pátápátá láì fi kan lẹ̀. Àwọn marakis Islamiyya, a kí gbogbo wọn pátápátá látòkè délẹ̀ láì fi markazi kan lẹ̀. Pàtàkì jùlọ ilé kéwú wa Markaz Ta'lim al-Arabi al-Islami tìlú Sàkété, a fi kí gbogbo ohun tí ń jẹ́ marakis ní gbogbo ògùn mẹ́rin ayé. Ọlọ́run má jẹ́ kí ilé kéwú Markaz Sàkété má jẹ́ ó bàjẹ́, ìlú Sàkété má jẹ́ ó bàjẹ́, Benin àti gbogbo àgbáyé, Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́ fún wa o. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, tọ́píkì wa lónìí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí náà ni àwọn olórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí ni wọ́n gbà lérò pẹ̀lú gbólóhùn yìí? Òun ni pé béèyàn bá wá sáyé, ó ní láti fẹ́yàwó tó bá ti lọ́dún àti fẹ́yàwó. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó wáyé, pẹ̀lú gbogbo ìtàn rẹ̀ tá a gbọ́, bí gbogbo ìgbésí ayé rẹ̀ ṣe rí, Ànábì fẹ́yàwó nínú ìgbésí ayé rẹ̀. Gbogbo àwọn tí Ànábì fẹ́ níyàwó wọ́n jẹ́ 11 tí Ọlọ́run bá pàṣẹ fún Ànábì pé kó fẹ́ níyàwó. Àkọ́kọ́ nínú àwọn ìyàwó wọ̀nyí tó já sí pé ńgbà tí Ànábì ń bẹ lápọ̀n tí ò tí rọmọ bí rárá, tí ń bẹ lọ́dọ̀ ẹni tó kọ́kọ́ wọlé Ànábì, tó ká ẹ ní àpọ́n kó ń lé Ànábì, tó kọ́kọ́ bímọ fún Ànábì náà ni ìyá ńlá wa Khadija ọmọ Khuwailid. Khadija yìí òun là kọ́kọ́ ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ tiẹ̀ láwàá jókòó tì lónìí, láàsọ díẹ̀ fúnra wa nínú rẹ̀. Gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí tá ń bẹ ńlé tá ń wo ètò yìí, bí a bá béèrè lọ́dọ̀ wa yìí pé Khadija ọmọ Khuwailid tí ń ṣe àkọ́kọ́ ìyàwó Ànábì wa Muhammad, báwo ló ṣe lo ìgbésí ayé rẹ̀, àbí báwo ni ìgbésí ayé rẹ̀? Màá máa sọ fún yín pé Khadija, bàbá tó bí a máa jẹ́ Khuwailid, bàbá bàbá rẹ̀ a máa jẹ́ Asad, bàbá bàbá rẹ̀ kẹta a máa jẹ́ Abdul Uzza, Bàbá bàbá rẹ̀ kẹrin a máa jẹ́ Kùsọ́yì. Ajẹ́sí pé Kùsọ́yì tí mo wí yìí, bàbá àgbà fún Ànábì wa Muhammad, ọ̀kan nínú àwọn bàbá bàbá Ànábì wa Muhammad ní jẹ́ Kùsọ́yì. Bẹ́ẹ̀ bá farabalẹ̀ tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ yìí, ń fi ń yé wa níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ètò wa yìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú Khadija tó ọmọ Khuwailid wọ́n ní ìbátan lára Kùsọ́yì tí ń jẹ́ grandpapa, bàbá àgbà fún Ànábì wa Muhammad. Ìyá tó wá bí Khadija, wọ́n máa pè ìyá rẹ̀ ní Fatima bintu Zaida Qurashiyya. Ìyá rẹ̀ a máa jẹ́ Fatima, ìyá tó bí Khadija a máa jẹ́ Fatima. Ìyẹn ni pé ìyá tó bí Khadija Kureishi ni, òun náà tún ní bàtàn pẹ̀lú fámílì ànábì nídìílé Kureishi. Ṣé wọ́n rí Khadija yìí tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí? Fahiya min akrobi nisaihi ilayhi fi nasab. Khadija jẹ́ kan nínú àwọn tó súnmọ́ ànábì nínú àwọn ìyàwó ànábì. Àfẹ́ rẹ̀ nìkan nínú ìyàwó ànábì tó súnmọ́ ànábì níbi fámílì tó tó Khadija. Ẹ má jẹ́ àgbàgbé ipe a sọ fúnra wa níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pé ìyàwó tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó kó sílé tí ń bẹ lábẹ́ àṣẹ rẹ̀, ìyàwó 11 ni. Khadija ó jẹ́ kan ń bẹ̀, òun làkọ́kọ́ nínú gbogbo àwọn ìyàwó 11 yìí, ẹni tó súnmọ́ ànábì níbi fámílì tó jẹ́ fámílì rẹ̀ pẹ̀lú fámílì ànábì fẹ́ papọ̀, kò sẹ́nìkan tó tó Khadijatu ọmọ Khuwailid. Ṣé wá lẹ́ni tẹ́ ń pè ní Khadija yìí? Kánàtì muratu zata sharafin wa malin. Arábìnrin yìí jẹ́ nìkan tó níyì, abiyì obìnrin ni nílùú Mákà ńgbà náà. Wa mal, ẹlòmíà níyì kò ní ní owó, bẹ́ẹ̀ kọ́ lọ́lọ́run jẹ́ fún Khadija. Ọlọ́run kó yìí fún Khadija, ó tó fowó fi lé. Méjèèjì lọ́lọ́run kó fún Khadija. Nínú èèmọ̀ tí ń bẹ lára Khadija ní pé Khadija tastajiru rijala fi maliha. Khadija máa sọ fáwọn ọkùnrin pé ẹ dákun, ẹ wá ṣòwò, ẹ wá bá ń ṣòwò, mò ń wá àwọn tó fẹ́ bá mi ṣòwò tí wọ́n máa bá mi gbẹ́rù lọ ọjà, tí wọ́n máa lọ bá mi ta ọjà. Nínú owó tí ń bẹ lọ́dọ̀ Khadija àti iyì rẹ̀ ní máa gba àwọn ọkùnrin sọ́dọ̀ tí wọ́n máa lọ bá anájà. Bí wọ́n bá bí wáyé pé bo ni wọ́n bí Khadija sí, wulidati Khadija tó bí Makkata al-Mukarrama, wọ́n bí Khadija sí ìlú Maka tó ní àpọ́nlé. Wa nasha fi bayti sharafin wajah, ó wá dàgbà sílé yìí, ilé àpọ́nlé ni Khadija dàgbà sí. Wa qad mata waliduha yawma harbil fujjar. Ogun kan bẹ tá ń pè ní harbul fujjar, ìjọ tí wọ́n ń ja ogun ni ìjọ náà ni bàbá rẹ̀ jáde láyé. Èyí nìkan ló pàtàkì nínú nǹkan tá ń bá bọ̀ o. Khadija nígbàtí ó dáyé tí ń bá ayé lọ, tó bára rẹ̀ nínú owó, sábà pé fámìlì rẹ̀ fámìlì olówó ni, ó bára rẹ̀ nínú yìí, ó bára rẹ̀ nínú kàrámà, sábà pé ẹbí rẹ̀ ẹbí kàrámà ni, ẹbí yìí ni. Tazawwajati Khadijatu radiyallahu anha marrataini qabla ar-rasul sallallahu alayhi wa sallam bí ithnaini min saadati al-arab. Khadija abilékọ ni. Nígbà tó dìde tó fẹ́ nọ́kọ, nígbà tí ó dìde ní Mandiya tó fẹ́ lọ́kọ, ọkọ ọ ní ọkọ méjì kó tó kàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Ìyẹn ní pé ọkùnrin méjì, Khadija ti fẹ́ ọkùnrin méjì náà kó tó di pé Ànábì wa Muhammad wá fẹ́ ní ẹlẹ́ẹ̀kẹta. Àwọn tó wá fẹ́ Khadija yìí, min sadatil arabi, nínú àwọn gbajúgbajà àwọn Lárúbáwá àkókò náà lọ́hùn, nínú àwọn gbajúgbajà àkókò ní àwọn ló fẹ́ Khadija ní ìyàwó. Àwọn méjì yìí tó fẹ́ Khadija níyàwó, ẹni àkọ́kọ́ ó fẹ́ Khadija, àbí Khadija fẹ́ ọkọ àkọ́kọ́. Ọkọ àkọ́kọ́ bá Khadija gbé, ó ṣaláìsí. Ọkọ èkejì náà ó tún padà fẹ́ Khadija. Ọkùnrin alákọ̀ọ́kọ́ tó fẹ́ Khadija, wọ́n a máa pè é ní Atik ibn Aiz ibn Amr ibn Mahzum. Ọkọ àkọ́kọ́ tí Khadija fẹ́ láyé rẹ̀ náà ń pè ní Atik ibn Aiz. Khadija mọ̀ bímọ fún un. Gẹ́gẹ́ bẹ́yìn náà ti ṣe mọ̀ yí pé bẹ́yàn bá fẹ́ yàwó, èrè ìgbéyàwó náà ni ọmọ bíbí. Khadija ò lọ́kọ lásán, ọkọ àkọ́kọ́ tó fẹ́ náà ó bímọ fún un. Ọmọ tó bí fún arákùnrin yìí náà ń pè ní Hind. Àkọ́kọ́ ọmọ tí Khadija bí sáyé fún Atik náà ń pè ní Hind, Hind bint Atik. Ọkùnrin ẹlẹ́ẹ̀kejì, nígbàtí Atik ṣaláìsí, Khadija ó tún jókòó, lọ́kùnrin kejì tó wọlé wá bá lòun náà lòun fẹ́ fẹ́yàwó. Ọkùnrin ẹlẹ́ẹ̀kejì wọ́n máa pè é ní Abu Hala, wọ́n máa pè é ní Abu Hala ibn Zurara bun Nabash at-Tamimi, wọ́n máa pè ó ní Baba Halatu, ní ọkọ ẹlẹ́ẹ̀kejì. Nígbàtí Khadija fẹ́ òun lọ́kọ, ọmọ bímọ fóun náà. Èyí náà la fi ń bẹ lọ́n fún gbogbo àwọn obìnrin tí wọ́n lọ́kọ. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní èrè ká lọ́kọ ká fẹ́yàwó, èrè rẹ̀ náà ní ká bímọ. Gbogbo àwọn tí ń bẹ lágàn lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ń bẹ ńlé ọkọ, Ọlọ́run wọlá dèdé àkókò yìí, Ọlọ́run bá bùn wọ́n ní ọmọ alálùbáríkà. Gbogbo àwọn ọkùnrin tó tiẹ̀ fẹ́yàwó sílé táwọn náà tí gbọ́ pa, tí wọ́n tí gbọ́ po nínú ilé wọn, Ọlọ́run ò mọ́sẹ̀ wọlá ìtàn tá ń pa yìí, Ọlọ́run ò mọ́sẹ̀ bá fún ọmọ alálùbáríkà fi dùn wọ́n nú. Ọkọ ẹlẹ́ẹ̀kejì tá ń pè ní bàbá Hálátù yìí, nígbàtí Khadija dọ́dọ̀ tiẹ̀ náà, ó bí ọmọ méjì fún. Ọmọ àkọ́kọ́ tí Khadija bí fún bàbá Hálátù, ọmọ àkọ́kọ́ tó bí fún, wọn máa pè ọmọ náà ní Hind. Ọmọ ẹlẹ́ẹ̀kejì wọn máa pè ní Hálátù. Ajá sí pé Khadija bí ọmọ méjì. Ọmọ àkọ́kọ́ tó bí fún Àtíkà, ìyẹn náà máa jẹ́ Hind. Ọmọ èkejì tó bí fún bàbá Hálátù, ọmọ àkọ́kọ́ tó bí fún bàbá Hálátù, òun náà tún máa jẹ́ Hind, èkejì á máa jẹ́ Hálátù. Ajá sí pé òun nìkan ṣo ó bí Hindi méjì fọ́kùnrin méjì. Gbogbo èyí tí ẹ̀ ń gbọ́ mi lé, kana li sayyidati Khadija hadhun wafir min at-tijara. Khadija ní lọ́kì, ó ní chance níbi káṣówò, ọwọ́ rẹ̀ bówò mú, bọ́bá ṣòwò ìmọ̀ rere tó pọ̀ mọ̀ rí jẹ́ ń bẹ̀. Li sharafi makanatiha wa uluwi manzilatiha, sábà bí ọlá rẹ̀ ṣe pọ̀ tó, bí iyì rẹ̀ ṣe wà, Ọlọ́run tún fi ọlá fi pẹ̀lú àti iyì fún àti owó. Hatta uddat min tujjari Makka al-ma'dudin, nínú àwọn olówó Maka, nínú àwọn tí ń ṣòwò Maka, bí a bá ń kà wọ́n lé ní èjì ẹ̀ta, Khadija pàápàá jẹ́ gbajúgbajà ẹni tí ń ṣòwò nílùú Maka nígbà náà. Èyí tọ́lọ́run tó wá fi dáhùn lọ́lá láàrin àwọn olùṣòwò Maka ńgbà náà ní pé balagat manzilatan azima fil karam.
Khadija jẹ́ nìkan tí ó yàwọ́, kìí ṣe nìkan tó háwọ́, kìí ṣe ahun èèyàn. Ó dé ògóńgó níbi pé ká tọrẹ. Khadija jẹ́ nìkan tí máa tọrẹ pípọ̀. Wal akhlaqi rafi'a, ó sì tún ní ìwà tó ga, ìwà tó dáa tó ga ní bẹ lọ́dọ̀ rẹ̀. Kódà gbogbo àwọn obìnrin tí ń bẹ Mákà lákòókò ní lákòókò rẹ̀, ya'rifna anha dhalik, gbogbo wọn pátápátá ni wọ́n mọ̀ yìí pé Khadija ẹnìkan tó yàwọ́ ni, ẹnìkan tó jẹ́ tọrẹtọrẹ ni, kìí ṣe ahun èèyàn. Fakunna yadhhabna bi anfusihinna ilayha fi baytiha. Gbogbo àwọn obìnrin tí ń bẹ lákòókò Khadija nílùú Mákà ńgbà náà, wọ́n aṣara wọn jọ, wọ́n á kóra wọn, wọ́n á gbọ́n rìn títí lọ délé Khadija. Fayalanna fayanalna min karamiha, wọ́n máa lọ lé rẹ̀ láti lọ gbà nínú ọrẹ, nínú owó tọ́lọ́hun fi dá Khadija lọ́lá. Àwọn náà dà níyàn, wọ́n á kóra wọn jọ, wọ́n lọ sílé rẹ̀ láti lọ mú, láti lọ gbà nínú owó tí ń bẹ lọ́dọ̀ Khadija. Wa fadliha, wọ́n á tún lọ jẹ nínú ọlá tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Wa kanat iza kharajat ila al-bayt al-atiq, bí Khadija ti jí olówó ń gbà náà, Khadija jẹ́ nìkan tí máa lọ sí di Kaaba, a máa lọ sí tawaf. Iza kharajat ila al-bayt al-atiq, àmọ́ bí Khadija bá ṣe tán àti lọ ṣe tawafu nílé Olúwa nídìí Kaaba, kharajna ma'aha, gbogbo àwọn obìnrin tí ń lọ ọ̀dọ̀ rẹ̀ láti lọ gba owó lọ́dọ̀ rẹ̀, láti lọ gba ìtọrẹ àánú lọ́dọ̀ rẹ̀, wọ́n á jáde pẹ̀lú rẹ̀ pé àwọn ó jọ lọ ṣe tàwáfù náà. Kò díjọ́ òun nìkan ṣo ní ó lọ sí. Ó wá dijọ́ kan, Khadija ó wá lọ sí ilé Olúwa, ìyẹn ní ìdí Kaaba, láti lọ ṣe tawaf pẹ̀lú àwọn obìnrin tí wọ́n máa ń tẹ̀lé ẹ̀ lọ. Tọ́lá alayhinna yahudiyun, ibẹ̀ ni Yahudi kan, ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn Mósè, ló bá yọjú sí wọn. Wa nadahunna qailan, ó bá pe gbogbo wọn pé ẹ̀yin ya nisa Quraysh, ó ní mo pe gbogbo ẹ̀yin obìnrin Quraysh wọ̀nyí. Sayazharu nabiyyun fi hadha zaman, àkókò tá ń bẹ yìí, àsìkò tá ń lò lọ yìí, ànábì kan yóò yọjú sí ayé. Faman arada an takuna lahu zawjan, ẹni bá fẹ́ láti lè jẹ́ ìyàwó fúnrú ẹni bẹ́ẹ̀, bí irú ànábì bẹ́ẹ̀ bá dé, ẹni bá lè kára rẹ̀, ẹni tí bá ń fẹ́ láti sọ́ra rẹ̀ di ìyàwó fúnrú ànábì ni, falitafal, kẹ́ni tó ń kó ya ṣe bẹ́ẹ̀ o. Ẹgbẹ́ ọ̀gá tí Yehudi ń lọ sọ fún, tí ń lọ sọ fún Hadija àti àwọn obìnrin nídìí Kaaba ipe ànábì kan ń bọ̀ wá o, ní kọ̀pẹ́kọ̀pẹ́ ànábì náà yóò yọ sáyé. Ẹnikẹ́ni tó bá mọ̀ nínú ẹ̀yin obìnrin pé òun fẹ́ jẹ́ ìyàwó fún irú ẹni fún ànábì ni, kẹ́ni tó òun kó ya tètè jura rẹ̀ ńlẹ̀. Fasarati niswatu allati yuqitna bi sayyidati Khadija faqadhafna bil hijara. Gbogbo àwọn obìnrin tí ń bẹ lẹ́gbẹ̀gbẹ̀ Khadija, gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ṣe mọ́rànmọ́ràn olè léyìí àwọn ilẹ́nu ni wọ́n bẹ̀rẹ̀ sí júkò fún. Kí ló fà tán fi ń ṣe bẹ́ẹ̀? Fa'alna zalika min ajli Khadijata binti Khuwailid. Wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n rí pé eléyìí wọ́n fẹ́ wá dààmú tàwọn ni, kókó wọ́n ràn wọ́n rẹ̀ síwájú lọ́hùn, wọ́n lé kó ń bẹ̀ ǹjọ́ náà. Khadija nínú nígbàtà ti gbọ́rọ̀ díẹ̀ nípa ìgbésí ayé Khadija, bí wọ́n ṣe bí àti bí tí wọ́n bí sí àti bàbá rẹ̀ àti ìyá rẹ̀, a wá sọ díẹ̀ nínú ọlá àti pàtàkì tí ń bẹ fún. Min manaqibiha, nínú pàtàkì àti ọlá tí ń bẹ fún Khadija, anna Allaha ta'ala basharaha bi baytin fil janna. Nínú àwọn ipò tí Ọlọ́run ọba fi pàtàkì Khadija nù tó fi yàtọ̀ sáwọn obìnrin tó kù nínú àwọn ìyàwó ànábì, Ọlọ́run bá ní kí wọ́n fún un ní ròódùnú pé ó ti nílé kan nínú àlìjánà, àfà ikú rẹ̀ làfà ìwà àlìjánà. Kéèyàn sì tó lè rí sẹ́tífíkẹ́ẹ̀tì àlìjánà látàyé, ẹ rí wípé yóò ti níṣẹ́ kan tẹ́ntẹ̀n ti ṣe Níwájú Ọlọ́run tọ́lọ́run fi ní kí wọ́n fún un ní sẹ́tífíkẹ́tì àlìjẹ́nà látàyé. Khadija, nínú ọlá tọ́lọ́run fi dá láti ẹ̀yìn ayé, òun ni pé annallaha ta'ala basharaka bi baytin fil janna. Ọlọ́run bá ti fi ilé ńlá kan ó fi dùn ún nínú àlìjẹ́nà pé bó bá ti kúrò láyé, inú àlìjẹ́nà, inú ilé ní ló fẹ́ dé sí inú àlìjẹ́nà. Gẹ́gẹ́ bí Malaika Jibril bó ṣe bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith Abi Huraira, tí ń sọ fún yín pé Abu Huraira sọ pé ata Jibril nabiyya sallallahu alayhi wa sallam, Jibril wá bá Ànábì njọ́ kan, faqala ya Rasulallah, ìwọ́n sọ fún yín pé èrè Ànábì, haziki Khadija, ṣorí Khadija tí ń jẹ́ ìyàwó lọ́dọ̀ rẹ, tí ń bẹ lábẹ́ àṣẹ rẹ ni, qad atat ma'aha ina'un fihi idamun aw ta'am, yóò gbé abọ́ kan, abọ́ kan ń bẹ ní ọ̀dọ̀ rẹ̀ tí oúnjẹ ń bẹ ń bẹ, nǹkan mímu ń bẹ ń bẹ, yóò gbé wá bá ọ nísìn. Fàyíṣà rí àtẹ́tíká, tí Khadija bá ti dé pẹ̀lú abọ́ yìí, tó bá gbé abọ́ yìí dọ́dọ̀ rẹ̀ ànábì, tí oúnjẹ ń bẹ ń bẹ, tí nǹkan mímu ń bẹ ń bẹ, tó bá ti lè dọ́dọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan náà, fakra alayha assalam min rabbiha, bá bá ti dọ́dọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan náà, máa bá wa sọ fún yí pé Ọlọ́run ọba rẹ̀ ní kó máa bá òun kí. Màláíkà Jibril sọ bẹ́ẹ̀ fún ànábì pé tí Khadija bá ti gbé, tó bá ti gbé oúnjẹ dé, tó bá ti asáfù rẹ̀ ànábì, tó bá ti gbé oúnjẹ wádọ̀ rẹ̀ ànábì, tó bá ti dọ́dọ̀ rẹ̀ lẹ́ni o, bá wa fún un láyé, bá wa máa kí, bá wa kí pé Ọlọ́run ọba tó dáa tó gbé sábẹ́ rẹ̀ ànábì ní kó máa bá òun kí. Wà mí nì, Màláíkà Jibril ní tó máa bá èmi gangan máa bá mi kí. Wa bashiriha bi baytin fil janna, wọ́n bá mi fún oníròódùnú pé ilé ńlá kan bẹ fún nínú àlìjánná, ipò òun nìkan ṣo lónìí, ẹnìkan ò ní bá lọ bẹ̀. Min qasbin la sahaba fihi wala nasab, ilé tó já sí wípé ilé yìí kò sí ariwo ń bẹ, kò sí wàhálà kan bẹ, kò sí ìdààmú kan bẹ. Ọ̀kan nìyẹn nínú ọlá tí ń bẹ fún Khadija láti ayé níhìn lọ́lọ́run ti ní kí ànábì báwọn sọ fún yín pé ó ní àlìjánà, ilé kan tí ń bẹ ní garanti fún nínú àlìjánà. Wa min manakibiha, nínú ọlá tí tó ń bẹ fún Khadija, annaka khairu nisa'i zamaniha. Ṣe rí gbogbo àwọn obìnrin tí ń bẹ lákòókò Khadija, kò sóbìnrin kan tó ní ọlá lọ́dọ̀ Ọlọ́run tó tó Khadija. Gbogbo àwọn tó kù nínú àwọn obìnrin, wọ́n máa tẹ̀lé Khadija lẹ́yìn níbi ọlá níwájú Ọlọ́run. Gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ṣe sọ fún wa pé khairu nisaiha Maryam wa khairu nisaiha Khadija. Ṣe rí àwọn obìnrin tó já sí wípé wọ́n ní ọlá lára jù láyé, Maryam tí ń ṣe ìyá Ìsá lákòókò rẹ̀, ẹni tó fi ń ní ọlá lákòókò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú àwọn obìnrin náà ní Khadija. Faqala sallallahu alaihi wasallam, Ànábì tó wá sọ báyìí nínú hadisi míì ipe afdalu nisa'i ahlil janna Khadija, èyí tó nọ́lá jù nínú àwọn obìnrin, àwọn obìnrin àlìjánná, àwọn tó fẹ́ wà àlìjánná, àwọn tó fẹ́ jóbìnrin lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wọn, èyí tó lóore jù, tó nọ́lá jù láàrin àwọn obìnrin tó fẹ́ máa gbá àwọn ẹni àlìjánná gbá àlìjánná náà ni Khadija bintu Khuwailid, náà ni Khadija tó ọmọ Khuwailid tí èmi pẹ̀lú rẹ̀ tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tí ń jẹ́ àkọ́kọ́ ìyàwó Ànábì wa Muhammad. Wa Fatima, Ànábì tí wọ́n fẹ́ sọ, Ànábì ní ẹni tó tún nọ́lá jù lẹ́yìn Khadija nínú àwọn obìnrin àlìjánná náà ni Fatima ọmọ Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlẹ́kẹta àwọn obìnrin láwọn obìnrin tó nọ́lá jù, tó fẹ́ nọ́lá jù nínú àlìjánná níjọ́ alìkìyàmà náà ni Asiyatu bintu Muzahim, náà ni Asiya ọmọ Muzahim Tí ń jẹ́ ìyàwó Fìràúnà. Allahu Akbar. Ìyàwó Fìràúnà tó jẹ́ ọ̀tá Ọlọ́run, tó jẹ́ ẹni ẹ̀kọ́ Ọlọ́run, ìyàwó tó gbábẹ́ rẹ̀, òun náà jẹ́ kan nínú àwọn obìnrin tó ń fẹ́ ní ọlá nínú àlìjánná. Ó ní ẹlẹ́kẹ̀ẹ́ta àwọn obìnrin. Ẹlẹ́kẹ̀ẹ́rin náà ni Maryam bintu Imran, náà ni Maryama, ìyá Maryama ọmọ Imran tí ń ṣe ìyá Isa. Nínú wa min manakibiha, nínú ọlá títún bẹ fún Khadija bákan náà tó fi yàtọ̀ láàrin àwọn obìnrin tó kù, tí obìnrin kan ò fẹ́ ní ọlá tó bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Anna nabiyya sallallahu alayhi wa sallam kana yukthiru zikraha. Ẹ má gbàgbé, mo sọ fún yín pé ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam 11 ní gbogbo wọn. Khadija là kọ́kọ́ ń bẹ. Khadija yìí, Ànábì fẹ́ràn rẹ̀ débi àṣejù fẹ́ lè wọ̀ ọ́. Kódà nígbàtí ń bẹ lábẹ́ Ànábì, Ànábì a máa fìfẹ́ hàn, òun náà máa fìfẹ́ hàn Ànábì. Ànábì a máa rántí rẹ̀ pípọ̀, pàtàkì jùlọ nígbà tó ṣaláìsí. Ẹ dákun, gbogbo àwa tí à ń bẹ ńlé, ẹ dákun, ẹ jẹ́ á dátọ́mì díẹ̀. Bàbá ti dátọ́mì, á padà máa wá tẹ̀síwájú nípa ọlá tí ń bẹ fún Khadija níbi àpọ̀jù ìfẹ́ tí Ànábì ní sí. Báwo ni ìfẹ́ náà lọ́gbà? Subhanallahi wa bihamdihi, subhanallahi alazim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Nínú àwọn ọlá tí ń bẹ fún Khadija, lẹ́yìn ìgbà tá ti gbọ́ bí méjì mẹ́ta nínú ọlá tí ń bẹ fún òun ni pé kana nabiyyu sallallahu alayhi wa sallama yukthiru dhikraha ba'da mawtiha. Nígbàtí ayé Khadija ń bẹ láyé lábẹ́ ànábì, nínú ipò tí Khadija ní lákọ̀ọ́kọ́, òun ni pé òun nìkan ṣo ló jẹ́ ìyàwó lábẹ́ ànábì títí ó fi ṣaláìsí. Ànábì ò fẹ́ ìyàwó kan pẹ̀lú rẹ̀, òun pẹ̀lú obìnrin kan wọn ò jọ ṣe ìyàwó àti orogún nílé Ànábì wa Muhammad títí Khadija fi jáde láyé. Ìyẹn ni wípé Khadija nìkan ṣo ní ń jẹ́ ìyàwó lọ́dọ̀ ànábì títí tí Khadija tó fi jáde láyé. Nígbà tó wá jáde láyé, inú ànábì bàjẹ́. Inú ànábì bàjẹ́. Ọkàn ànábì àtẹ̀mí ànábì ò wá kó lára Khadija ńjọ́ kan rí. Ó fẹ́ kéré láwọn ọjọ́ tó jẹ́ sí pé a sọ pé ànábì ò dédé rántí Khadija. Bóyá láàrínjọ́ kan tí ìfẹ́ Khadija tí ò mọ rìn wẹ́ eré ọkàn ànábì lẹ́yìn ikú rẹ̀, lẹ́yìn ìgbà tí ó ṣaláìsí. Wa yusni alayha, nínú ọlá títún bẹ fún Khadija lẹ́yìn ìgbà tó ṣaláìsí tán, ànábì àtúmọ̀ wá yìn. Ọ̀tọ̀ ní ká rántí èèyàn, ọ̀tọ̀ ní ká máa yìn èèyàn. Ẹlòmíì lè máa rántí èèyàn kó má yìn, ẹlòmíì sì lè máa yìn èèyàn kó má rántí rẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá rántí ẹni tọ̀hún lẹ́gbẹ̀ẹ́ ẹni tọ̀hún, ayọ́ náà èèyàn dáadáa sí ní o, kò sì ní dédé dáronú kàn án rí. Bẹ́ẹ̀ kọ́ ni ti Khadija. Ànábì a máa rántí Khadija ní gbogbo ìgbà, a sì máa yìn lẹ́yìn ikú rẹ̀.
Lẹ́yìn ìgbà tí Khadija jáde láyé, Ànábì wá bẹ̀rẹ̀ sí fẹ́ àwọn obìnrin, wá bẹ̀rẹ̀ sí fẹ́ àwọn ìyàwó lẹ́yìn Khadija, títí wọ́n fi ń di nǹkan bíi 10 lẹ́yìn Khadija. Khadija ló kún wọn lákàkànlá. Ànábì padà fẹ́ ìyàwó 11 lẹ́yìn ìgbà tí Khadija kó láyé. Nínú àwọn ìyàwó tí Ànábì fẹ́ lẹ́yìn ikú Khadija náà ni Aisha tí ń ṣe ọmọ Abubakar Siddiq radiyallahu anha. Hadisi kan wá kó lọ́dọ̀ Aisha tí Aisha wá ń sọ wípé ma giritu ala ahadin min nisa'i nabi. Aisha ó ṣe obìnrin lọ́dọ̀ Ànábì ńjọ́ kan, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ àṣà àwọn obìnrin pẹ̀lú owú jíjẹ. Aisha ní ma giritu ala ahadin min nisa'i nabi, ó ní mi ò jowú ẹnìkan rí nínú gbogbo àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, mi ò jowú ẹnìkan. Ma giritu ala Khadija, gẹ́gẹ́ bí owú Khadija tí mò ń jẹ, mi ò jowú ẹnìkan tó tó owú Khadija tí mò ń jẹ. Yẹn ni pé ní gbogbo àwọn ìyàwó Ànábì mi ò fẹ́ jowú ẹnìkan bí ìbẹ́ ṣe owú Khadija. Owú Khadija ni mo jẹ títí nígbàtí mo bára mi lé Ànábì wa Muhammad. Bẹ́ẹ̀ sì ni ma ra'aytuha, Aisha ní bẹ́ẹ̀ sì ni mi ò bá Khadija nílé Ànábì, tòun ti bẹ́ẹ̀ náà mo sì ń jowú rẹ̀. Mi ò bá lọ́dọ̀ Ànábì, mi ò rí rí, kódà mi ò rí fọ́tò rẹ̀ rí. Walakin kana nabi sallallahu alaihi wasallama, àmọ́ in tí ń gbé mi nú tí mo fi ń jowú rẹ̀ ní pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam yukthiru dhikraha, Ànábì máa ń rántí rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ilẹ̀ òní mọ́njọ́ kan kánàbí máa rántí Khadija, kánàbí máa sọ̀rọ̀ dárúkọ Khadija. Ìyẹn ló jẹ́ kí n máa jowú Khadija pípọ̀. Rubbama zabaka shatan, Aisha ń sọ fún wa pé nígbà míì Ànábì adédé wó ṣùṣùn ara ẹran ewúrẹ́, a sì dúnbù rẹ̀, a sì ṣiṣẹ́ rẹ̀, a sọ fáwọn tí ń ṣiṣẹ́ rẹ̀ pé bá mi ṣiṣẹ́ rẹ̀. Summa yuqatti'uha a'dha'an, yóò wá gé lékiri lékiri lékiri, àbí yóò gé ní básí básí básí, àbí yóò gé yóò gé yóò gé yóò gé yóò gé, yóò wá ní summa yab'athuha fi sada'iqi Khadija, yóò ní ẹ bá mi kó ẹran yìí tí mo gé lẹ̀ yìí, ẹ bá ń kó lọ fún àwọn ọ̀rẹ́ Khadija. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lé, ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí, Aisha ní sọ bẹ́ẹ̀ o. Ó ní tó fà tóun fi ń jowú ẹnu òun tóun jẹ́ ìyàwó lábẹ́ ànábì, tóun ń bẹ láyé pẹ̀lú ànábì, tóun ń ṣe jíjẹ mímu fánábì, tóun ń ṣe gbogbo nǹkan fún, tóun ti bẹ́ẹ̀ náà ẹ̀mí ànábì ò kó lára Khadija ńjọ́ kan rí. Yóò tún dásí dásí, yóò tún ra ẹran, yóò dùnbù rẹ̀, yóò pa, yóò gé, yóò wá fi ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ Khadija. Falarubama qultu lahu, ó lọ àdíjọ́ kan mo wá ṣe obìnrin fún ànábì. Khadija wá ṣe obìnrin fún ànábì níbi owú jíjẹ. Ó ní mo wá ń sọ fún ànábì ìjọ kan yìí pé ka'an lam yakun fi dunya muratun ila Khadija. Ó fẹ́ dàbí ẹgbẹ́ ayé tàwa nú èyí kò sóbìnrin kankan láyé mọ́ tó kọjá Khadija. Kò dájú pé ẹnìkan lo ayé nínú gbogbo obìnrin rí àfi Khadija nìkan. Ka'an lam yakun fi dunya muratun ila Khadija. Àbí àkókò tí wá tá wà nú èyí tèmi Aisha tí mò ń jẹ́ kan nínú àwọn ìyàwó tí ń bẹ lábẹ́ rẹ̀ ànábì, ó fẹ́ lè dàbí ẹni pé mi gangan fúnra mi mi tẹ̀ ṣe obìnrin. Ó fẹ́ dàbí ẹni pé àwọn tó tún kù náà nínú àwọn ìyàwó tí ń bẹ lábẹ́ rẹ̀, ó fẹ́ dàbí ẹni pé àwọn náà ṣe obìnrin, tó fi já sí pé ó fi gbogbo àwọn eléyìí ní tó fi já sí pé ìjoojúmọ́ ló fi rántí Khadija. Fayakul, ànábì wa ń sọ báyìí fún pé innaha kanat wa kanat, èyí ṣe tí mi ò ní rántí Khadija, èyí ṣe tí mi ò ní rántí rẹ̀. Innaha kanat wa kanat, èèyàn ni Khadija nínú èèyàn. Níjọ́ tí gbogbo ayé ń dájú mi, ẹni tí mo kọ́kọ́ rí tó gbà mí mára Khadija ni. Innaha kanat wa kanat, níjọ́ tí gbogbo ayé kọ̀ mí lẹ̀ ńgbà tó Ọlọ́run gbéṣẹ́ Ọlọ́run lé mi lọ́wọ́, nígbà tí àwọn èèyàn ń ṣe kèfèrí tí mo tán pè mí nírọ́, Ẹni alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ rí nínú gbogbo èèyàn, àtọkùnrin àtobìnrin, ẹni alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ gbà mí gbọ́, Khadija ni. Gẹ́gẹ́ bí àwọn àfáà ti sọ fún wa pé bí ijma'il ulama, gbogbo àpẹnupọ̀ àfáà ń sọ fún wa pé ẹni alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ gbà fún ànábì nínú ọkùnrin àtobìnrin, Khadija ni. Lẹ́yìn wá gbà náà ló wá kan Abubakar. Wa kana li minha walad, wa kana li minha walad. Ẹni alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ ká aṣọ àpọ́n kò lé mi, ẹni tó kọ́kọ́ ká ẹni àpọ́n, ẹni ọ̀nkùn, ẹni tó kọ́kọ́ ká ẹni àpọ́n kò lé mi tí mo kọ́kọ́ rí ọmọ lára rẹ̀ láyé, Khadija ni. Ah, Allahu Akbar. Ẹ wo nǹkan tí ànábì káàlẹ̀ fún Aisha pé bọ́ bá fẹ́ jowú jowú mọ́ níwọ̀nba. Èmi tí mò ń rántí Khadija, ó ní tó fà tí mo fi rántí rẹ̀ ní gbogbo ìgbà lẹ́yìn ikú rẹ̀. Innaha kanat wa kanat, ọjẹ́ Ọlọ́run lò lóyún sábàbí pípọ̀ fún mi. Ó kó owó rẹ̀, ó fi ṣàtìlẹ́yìn fún mi níjọ́ tí mo wà nínú òkó ilẹ̀ tí ìrẹ́ nìkan tí ń ṣàtìlẹ́yìn fún mi. Khadija lálákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ rí. Èyí tó wá jẹ́ pabambarì ń pẹ́ ń pé tí ń fi sọ pé mo rí ọmọ gbẹ́jọ́ láyé, ẹni alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ rí ọmọ bí lára rẹ̀ náà ni Khadija radiyallahu anha. Ah, Allahu akbar. Lẹ́yìn wá gbà náà, a wà lọ sí báwo ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, báwo ló wá ti gbà tó fi fẹ́ Khadija, tá fọ̀fọ̀rí ètò tòní tá fi tì fi dìgbà míì. Kanat Khadija bintu Khuwailid radiyallahu anha imra'atan sharifatan wa zakiyatan ganiya. Ẹ má jẹ́ gbàgbé, nígbà mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí pàtàn Khadija níbi ìgbésí ayé rẹ̀, mo sọ wípé Khadija ọmọ Khuwailid tí ń ṣe àkọ́kọ́ ìyàwó Ànábì, imra'atan kanat imra'atan sharifatan, obìnrin kan ni tó jẹ́ gbajúmọ̀, obìnrin kan ni tí gbogbo ayé mọ̀ ní Maka. Zekiya, ó sì jẹ́ nìkan tí ọgbọ́nú ọgbọ́nta, ákìlà, ó ní làákàyè pípọ̀, ó sì jiná, kìí ṣe dẹ̀dẹ̀wò rẹ̀ obìnrin. Obìnrin kan ni tó jiná láàrin gbogbo àwọn obìnrin. Èyí tó wá jẹ́ pabambarì ní pé gẹ̀níyà, ó tún jẹ́ olówó, ọlọ́rọ̀ ni, ọlọ́lá ni, ó ní owó. Wàlára tijaratun muta'addida, ó ní òwò oríṣiríṣi tí ń ṣe. Khadija ò ta nǹkan kan ṣòwò, àwọn tí fi ń ṣòwò, àwọn nǹkan tí ń ṣòwò lé lórí ọ̀pọ̀ lọ́dọ̀ rẹ̀. Àwọn nǹkan tí Khadija ń tà tí fi ń ṣòwò, àwọn nǹkan oríran ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wa kana rijalu qawmiha yakhrisuna ala zawaji minha. Níjọ́ tí Khadija ti dáyé, tó ti bára rẹ̀ nínú ilé ọlá, tóun náà ti ríra ẹ̀ lẹ́ni ọlá, tó ti bára ẹ̀ nílé iyì, tóun náà ti dẹni iyì, tó bára rẹ̀ nílé ọrọ̀, tóun náà ti da tara ilé rẹ̀, tó ti di ọlọ́rọ̀, tó dolówó. Àwọn ọkùnrin wọ́n wá ń ṣojú kòkòrò àti fẹ́ níyàwó. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀, bọ́bìnrin kan bá jẹ́ gbajúmọ̀, tó bá ní owó, tó bá ní ọlá, àwọn ọkùnrin kálukú a máa ṣe alápá ń tètè pé màá tètè kó dòkìmọ́ lọ ọ̀dọ̀ rẹ̀, bóyá fáìlì mi lè wọlé. Bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin àkókò Khadija, bẹ́ẹ̀ náà lẹ́nìkọ̀ọ̀kan tiwọn náà wọ́n ń ṣe tẹ̀kìdímù tọ́láb sí ọ̀dọ̀ rẹ̀, yẹn ni pé wọ́n ń ṣojú kòkòrò àti fẹ́ níyàwó. Walam takun ta'mal fi tijarati bi nafsiha. Èyí tọ́lọ́hun fi dá Khadija lọ́lá ní pé òwò tí ń ṣe kò ṣòwò lóhùn nìkan ṣo, ń ṣòwò ń tún gbà àwọn èèyàn fi kúnra, ń ṣòwò ń tún sọ pé ẹ dákun, ẹ bá ń pa àwọn èèyàn wá kí wọ́n wá bá mi ṣòwò, kí wọ́n máa wá bá mi ṣòwò, kí wọ́n máa wá bá mi gbé ẹrù lọ ọjà, kí wọ́n máa lọ bá mi tà á.
Màá máa fún wọn ní owó iṣẹ́ wọn. Wa innama kanat tastajiru rijalan ya'maluna laha fi maliha. Khadija tó jẹ́ nìkan tí a máa sọ fún àwọn èèyàn pé ẹ dákun, ẹ sọ fún àwọn ọkùnrin kí wọ́n wá kí wọ́n máa bá mi ṣòwò. Bí wọ́n bá ti wádọ̀ mi tí wọ́n bá bá mi ṣòwò, mo mojúṣe mi, mo mọ tí mo gbọ́dọ̀ mọ̀ fún wọn gẹ́gẹ́ bí sálárì, gẹ́gẹ́ bí owó oṣù, kí wọ́n máa wá kí wọ́n máa bá mi ṣòwò, nítorí pé owó yìí ó bù háyà. Àwọn èèyàn kí wọ́n máa wá kí wọ́n máa bá mi ṣòwò, kí wọ́n bá lè máa rí, kí wọ́n bá lè máa rí jẹ nínú ọlá mi. Bí Khadija ṣe ń lo ìgbésí ayé rẹ̀, bí ṣe ń lò bọ́nu. Wa wasala ila Khadijata khabaru nabi, khabaru Sadiq al-amin. Ó wá dijọ́ kan, ibi tí Khadija ti ń kó ẹrù, tí ń to ẹrù fún àwọn tó fẹ́ lọ ọjà, láwọn ọkùnrin tó wá ṣòwò lábẹ́ rẹ̀, ibẹ̀ làwọn èèyàn ti ń ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìgbà ha, arákùnrin kan sì ń bẹ nílùú Mákà yìí lọ́wọ́lọ́wọ́ o. Arákùnrin yìí Sadiq al-Amin ni, ẹni òdodo ni, ó tún jẹ́ ni tí ó nígbà pamọ́. Bó bá gbé nǹkan pamọ́ sí i lọ́dọ̀, bó ṣe gbé fún gẹ́lẹ́, ìjọkíjọ́ tó bá dọ̀dọ̀ rẹ̀ yóò dá padà fún ẹ láì ní fọwọ́ kankan náà. Khadija wa ń gbọ́ ìró yìí níjoojúmọ́, ń gbọ́ ìró yìí láàrin ìlú, bó bá jáde sáàrin ìlú, bọ́ àwọn èèyàn bá wá tí wọ́n bá fẹ́ wá gbọ́jà lọ́dọ̀ rẹ̀, wọ́n á tún mọ̀ ròyìn pé alọ́kùnrin kan bẹ́ ń lu yìí tó jẹ́ olódodo, tó tún ní ìgbà pamọ́ lọ́dọ̀. Wasami'at min akhbari sidikihi. Khadija tún wá ń gbọ́ ìró òdodo tí ń bẹ lára ànábì, wa amanatihi, àti pé bí a bá gbé nǹkan pamọ́ sí lọ́dọ̀, bó ṣe dì í tó gbé e fún, ìyà kan ò ní jẹ ànábì kó dédìí rẹ̀. Nígbà tí Khadija gbọ́ ìró yìí, bó jáde láàárọ̀, ọ̀rọ̀ ànábì ní ń gbọ́, bó jáde lọ́sàn-án, ọ̀rọ̀ ànábì ní ń gbọ́, bó jòkó ńlé, báwọn èèyàn lọ ọjà tí wọ́n bá dé, tí wọ́n bá fẹ́ wá ṣírò ọjà tí wọ́n gbé lọ ọjà tí wọ́n lọ bá ta, báwọn tọ̀hún náà bá tún tọjà dé wọn náà, ah, asa ń gbọ́rọ̀ arákùnrin kan tí wọ́n ń pè ní Muhammad, arákùnrin náà ẹni òdodo ni, wọ́n gbé nǹkan pamọ́ sí lọ́dọ̀ kó jàǹbá rẹ̀. Nígbà tí ìró ìdé ògóńgó lọ́dọ̀ Khadija, faragibat fi atasta'jirahu liya'mala laha fi tijaratiha. Ó wá dijọ́ kan, nígbà tó ìró yìí ń wá lémọ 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 lójoojúmọ́, Khadija bá bẹ̀rẹ̀ sí ṣojú kòkòrò láti gba ànábì ní ọmọ ọ̀dọ̀, láti gbà á gẹ́gẹ́ bí ẹni tí ó máa lọ bá a ṣòwò, tí ó máa san owó oṣù fún. Ẹ gbọ́n tí mò ń wí o. Nígbà tí Khadija gbọ́ ìró ànábì nípa òdodo rẹ̀ tí ń ṣe, Khadija fúnra rẹ̀ náà ló ṣojú kòkòrò yìí pé kí ànábì máa bọ̀ lábẹ́ ti tòun, òun ó gbà gẹ́gẹ́ bí ẹni tí ń bá ní í ṣe, ẹni tí ń wá ń ṣiṣẹ́ oṣù lábẹ́ ẹni, kó wá kó máa báwọn ṣòwò lọ sí ìlú Sham. Fàársalati lahu, Khadija wá gbé ẹnìkan dìde, man yu'ridu alayhi al-amra, ó wá gbé ẹnìkan dìde pé ìwọ lọ bá mi sọ fún Muhammad ipe èmi ní kó máa bọ̀ lọ́dọ̀ mi, kó máa bá mi ṣòwò lọ sí ọjà. Bọ́bá ti wá di ọmọ ọ̀dọ̀ lábẹ́ mi tí ń bá mi gbẹ́rù lọ ọjà tí ń lọ tà, annaha satuntika afdal ma tunti gaira, owó tóun ó máa san fún lóṣù yóò ju owó tóun ń san fáwọn ẹni tí ti ń ṣòwò lọ́dọ̀ tòun ṣáájú rẹ̀ lọ. Àwọn ọkùnrin tí ti ń ṣòwò lọ́dọ̀ tòun, owó tóun ń san fún wọn, owó tóun ó máa san fún ànábì yóò ju owó tiwọn lọ. Khadija wa gbé ẹnìkan dìde pé kó lọ ṣàlàyé bẹ́ẹ̀ fànábì pé kó aṣòwò, kó sì dá lójú pé owó tí ó máa gbà lóṣù lọ́dọ̀ tòun yóò ju owó àwọn tí ti ń ṣòwò náà lábẹ́ tòun ṣáájú rẹ̀. Fawafaqa an-nabiyyu sallallahu alayhi wa sallama ala dhalik. Nígbà tá ànábì gbọ́ bẹ́ẹ̀, ànábì tó ẹ sọ fún pé ó dáa, mo ti gbọ́, Mo sáyìn sí tó wí, màá máa wá ṣe òwò ní ọ̀dọ̀ rẹ̀, màá máa wá ṣòwò lábẹ́ rẹ̀. Ànábì bá di ẹni tí ń gba ẹrù lọ́dọ̀ Khadija tí ń gbé lọ sí ọjà. Bánabi ṣe ń jáde lọ ọjà, ànábì ń lọ, yó gbẹ́rù lọ, yó gbẹ́rù padà, yó gbẹ́rù lọ, yó tà tán, yó padà wálé. Wa kharaja nabi sallallahu alaihi wasallam mutajiran bimali Khadija. Khadija, ànábì di ẹni tí ń jáde lọ sọ́jà ìlú Sham lẹ́lẹ́ẹ̀kejì. Ẹni alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ kọ́ ànábì lówó ṣíṣe náà ni àbúrò bàbá rẹ̀ tá ń pè ní Abu Tọ́líbì. Ó kọ́kọ́ gbé ànábì lọ sí ìlú Sham, ó lọ fi bí a ṣe ń tajà, bá a ṣe fi ń rajà, ó lọ fi hàn án. Àmọ́ Abu Tọ́líbì mọ̀ pé ànábì yóò máa báwọn ṣòwò ni, yóò máa lọ, yóò máa bọ̀. Àmọ́ nǹkan kan ṣẹlẹ̀ tí Abu Tọ́líbì fi padà dá ànábì dúró sílé, ló fi já sí pé ànábì ṣòwò pẹ̀lú Abu Tọ́líbì lẹ́ẹ̀mélòó kan tí kò tún lọ mọ́. Àmọ́ ńgbà tí Khadija wá tọrọ lọ́dọ̀ ànábì pé kó máa wá ṣòwò lábẹ́ tòun, tí Khadija, tí ànábì gbà, ànábì wá dẹni tó bẹ̀rẹ̀ sí jáde lọ sí ìlú Sham pẹ̀lú ẹrù Khadija tí lọ bá àtajà. Wa kana ma'ahu gulamun li Khadija. Ọmọ ọ̀dọ̀ kan bẹ lábẹ́ Khadija tí a ń pè ní Maisara. Ọmọ ọ̀dọ̀ yìí, Khadija ní kí Maisara kó máa tẹ̀lé ànábì lọ sí ọjà, kí àwọn méjèèjì kẹ́kẹ́ kókó gba ọjà rẹ̀, kí wọ́n lọ máa lọ tajà. Bí wọ́n bá di alẹ́, kí wọ́n máa wá ṣírò bí wọ́n ṣe tajà nìsí. Maisara ó dẹni tí ń tẹ̀lé ànábì lọ sí ọjà. Waqad ra'a Maisaratu min al-ayati allati hasalat lin-nabi sallallahu alayhi wa sallam fi rihlatihi at-tijariyya. Maisara tí ń tẹ̀lé ànábì, nígbà tí wọ́n dé ọjà ńjọ́ náà, ó rí àwọn mẹ́ẹ̀rírí àwọn nǹkan kan lára ànábì, ó rí àwọn àmì wọn kan lámì tó já sí wípé a lè rí lára èèyàn lásán bí ìbá ṣe ẹni Ọlọ́run sàn án. Ó rí irú àwọn àmì bẹ́ẹ̀, ó rí lára ànábì níbi ìrìn àjò tí ànábì ṣe lọ sílùú Sham pẹ̀lú òwò tó ṣe pẹ̀lú Khadija. Wa ja'ala yukhbiru sayyidatahu Khadija bikulli ma ra'a. Bí wọ́n bá ti lọ ọjà, bí wọ́n bá ti dé, Maisara tí ń jẹ́ ọmọ tó tẹ̀lé ànábì lọ sí ọjà, bọ́ bá dé, yóò rí nǹkan kan wí fún Khadija ṣáá ni, yóò rí nǹkan kan sọ fún pé, ah, ọkùnrin tẹ́ ní kí n máa bá lọ ọjà yìí, ah, ọ̀pọ̀ ní nǹkan o, èèmọ̀ Ọlọ́run wà lára rẹ̀ o. Àkọ́kọ́ náà ni pé orí rẹ̀ ń tajà, gbogbo ọjà tẹ́ kó fẹ́mi àtèyí tẹ́ kó fóun tí ẹ̀ lọ́kọ́kọ́ tán ní tó ń gba ti tèmi, ní tó ń bá mi tà. Èyí tó jẹ́ mọ̀ ní pé gbogbo iye tí ẹ ní ká máa tajà, òun fi ń kún, bó bá sì fi kún náà, wọ́n sì sáré dùúrà lọ́dọ̀ rẹ̀, yóò wá kú tèmi lẹ̀, yóò tún gba tèmi lẹ̀, yóò tún bá mi tà. Èyí tó jẹ́ mọ̀ ní pé èmi Maisara mọ̀ yìí pé bóyá bó bá dé, bó bá fẹ́ ṣèṣirò, èmi rò yìí pé ńgbà tó yá sí pé pọ́n nǹkan lẹ́ní kó ta nǹkan tí ń tà ní pọ́n 4, pọ́n 8, èmi rò yìí pé bóyá èyí tí ń lé lórí ẹ̀ ni, èmi rò yìí pé Muhammad yóò tọ́jú ẹ̀ sínú àkàtà rẹ̀ ni. Mo rí pé gbogbo rẹ̀ náà ni tó ń dìlífà fún yín, kò mú kan pamọ́. Ah, ọkùnrin yìí ó máa pọ̀ ní nǹkan o, ẹni òdodo ní lóòótọ́. Ọkùnrin yìí àmínú ni, olùfọkàntán ni, onígbàpamọ́ ni, eléyìí kìí ṣe oníjàmbá èèyàn. Famin zalik, ó ní yàtọ̀ sí gbogbo èyí tí mo wí yìí pé rí rẹ̀ ń tajà, nínú èèmọ̀ tí mo tún rí lára ànábì, anna rasula sallallahu alaihi wasallama indama qadima Basra bisham, nígbàtí a débì kan, a dé àdúgbò kan nílùú Sham tí wọ́n pè ní Basra, nazala fi zilli shajaratin, Ànábì àti ìwọ̀ Ṣáàmù dáadáa, àdúgbò kan la kọ́kọ́ dé àti ìdọ́jà, lànábì bá rí igi kan, lànábì bá dúró lábẹ́ igi náà, ó dúró lábẹ́ ìbòjì igi yìí. Faqala ahadu ruhban li Maisara, ní ọ̀kan nínú àwọn páàdì, ọ̀kan nínú àwọn páàdì, àwọn ọ̀gá Kìrìsìtẹ́nì tí ń bẹ nílùú náà, ní bá ń sọ fún Maisara, ní ń sọ fẹ́mi tí mo jẹ́ Maisara, ń sọ fún mi pé ma nazala ahadun tahta hazihi shajara qat illa nabi. Ah, ó ní ta lélẹ́yìí tó lọ jókòó lábẹ́ igi yìí? Ó ní Muhammad ni. Aráàbò ni? Ọlọ́mọ bíbí Mẹ́kà ni. Ó ní kí ló jẹ́ fún ẹ? Ó dà, ó ní àtèmi àtòun àjọgbé ọjà Hadija, àjọ jẹ́ olùṣòwò fún Hadija, àjọ jẹ́ olùṣòwò fún Hadija ni. Ọlọ́dà èyí tí mo fẹ́ sọ ní pé ẹnìkan yìí sọ̀kalẹ̀ sábẹ́ igi yìí o, àfi ànábì Ọlọ́run. Ó tún sọ bẹ́ẹ̀ fún Mẹ́sà, tó ṣàlàyé bẹ́ẹ̀ fún Khadija. Gbogbo ìró tí Khadija gbọ́ wọ̀nyí, ó wá kún Khadija lójú, ó wọnú ọkàn rẹ̀ ìgbà ǹjẹ́ ànábì Ọlọ́run kan leléyìí, ànábì Ọlọ́run kan leléyìí fẹ́ jẹ́? Ọ̀dà lẹ́yìn wá gbà náà, ó tún jẹ́ olódodo, ó tún jẹ́ alámàánà. Ọba jẹ́ bẹ́ẹ̀ ń gbà náà, ǹjẹ́ bàbá fẹ́lẹ́ ìṣọkọ yóò dáa jù. Ní Khadija bá bẹ̀rẹ̀ sí ṣojú kòkòrò àti fẹ́ Khadija, àti fẹ́ ànábì. Nígbà tó dà ní àti fẹ́ ànábì, ó wá ránṣẹ́ sí ànábì. Nígbà tí Khadija, ànábì ti ìrìn àjò dé, tó ti ọjà dé, ànábì Khadija ò kojú ànábì sọ fún lẹ́ẹ̀kan náà pé mo fẹ́ fẹ́ ọ ní ọkọ. Ó ní ọ̀rẹ́ kan, Khadija ní ọ̀rẹ́ kan tá ń pè ní Nafisatu bintu Muniya. Ó ní ọ̀rẹ́ kan tá ń pè ní Nafisatu ọmọ Muniya, òun ló rán sí ànábì wípé kó lọ bá òun ṣàlàyé fún yín pé òun ó wù òun láti fi ṣọkọ. Nígbàtí Nafisa dọ́dọ̀ ànábì, Nafisa wọ́n sọ fún ànábì pé ya Muhammad, má yamna'uka an tatazawwaj, kí ní kọ̀ fún ẹ? Ó ti ní ọdún 25, kí ní wọ́n kọ̀ fún ẹ tó fi fẹ́yàwó? Ó ti ní ọdún tó gbọ́dọ̀ fi fẹ́yàwó, kí ló dé tó fẹ́yàwó? Ànábì ní má bí yẹ́dí má tazawwaju bí, kò sí nǹkan kan lọ́dọ̀ mi tí mo lè fi fẹ́yàwó. Ní hadi ní Nafisa wọ́n sọ fún ipò dáa, bá ọ bá rí ọlọ́lá gbajúmọ̀, gbogbo nǹkan tí èèyàn fi máa fẹ́yàwó tó garanti ẹ̀ fún ẹ pé kò sí wàhálà, tí ó fẹ́ nítọ̀hún. Khadija wa ń béèrè, Ànábì wa ń béèrè lọ́dọ̀ nítọ̀hún, Ànábì wa ń béèrè lọ́dọ̀ Nafisa pé fámánì hìyà, ta lẹni tọ́lọ́hun ti kẹ́, tó ti gẹ̀, tọ́lọ́hun ti kó gbogbo nǹkan tì, tó já sí pé ó lè fẹ́ òun gẹ́gẹ́ bí ọkọ. Nafisa wa ń sọ fún pé Khadija, ọ̀gá rẹ̀ tí ń jẹ́ Khadija ni. Ní Ànábì wa ń sọ fún pé kayfa li bizalik, mo kéré sí i lọ́dún erí, mo kéré sí i níbi ọlá, mo kéré sí i níbi ipò, gbogbo nǹkan tẹ̀yàn fi ń júyàn lọ ní Khadija fi jù mí lọ. Báwo ló ti tọ́ sí mi pé kí n wá lọ dẹnu kọrú ẹni bẹ́ẹ̀ ìpè mo fẹ́ fẹ́? Qalat bala wa ana af'al. Naam, ní Khadija ní Nafisa máa ń sọ fún pé ìwọ fi yẹn lẹ̀, gbogbo bó ṣe ṣe gbà tó fi tí gbogbo ẹ̀ yóò fi dọ́gba mọ́ra wọn, ìwọ yọ̀ǹda yẹn fẹ́mi Nafisa, máa yanjú ẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Bí ó ṣe parí ọ̀rọ̀ àfẹ́ra ẹni ànífẹ́ra ẹni, bí Nafisa ṣe parí ẹ̀ láàrin ànábì àti Khadija nù, ló wá lọ fún ànábì. Nígbà tí ànábì gbọ́ bẹ́ẹ̀, ànábì wá sáré lọ bá àwọn àbúrò bàbá rẹ̀ gẹ́gẹ́ bí Hamza àti Abu Tọ́líbì. Ó lọ bá wọn pé ah, òun mà rí ìyàwó tóun fẹ́ fẹ́, ọ̀gá tóun lóun fẹ́ fẹ́ òun gẹ́gẹ́ bí ìyàwó. Àwọn àbúrò bàbá ànábì, ìyẹn Hamza bọ́nà Abdul Muttalibi, ló bá dìde lọ́lọ́dọ̀ bàbá Khadija, lọ́lọ́ yanjú bí ànábì ó ṣe di ọkọ fún Khadija. Bí ọ̀rọ̀ ìbò ṣe yanjú nù, ànábì wá di ẹni tó fẹ́ Khadija níyàwó ní ọmọ 25 ans, ní ọmọ 25 ọdún, Tí Khadija sì ní 40 ọdún pẹ́pẹ́pẹ́ ńgbà náà, ogógún ọdún 2 ní Khadija ní, tí ó jáde pé Khadija ń fi ọdún 15 tó fi ju ànábì lọ. Tóun ti bẹ́ẹ̀ kò burú lójú rẹ̀, tóun ti bó ṣe jásí pé ó ti ní ọkọ méjì kánábì tó ṣẹ̀ kẹta, kò burú lójú Khadija, kò sì burú lójú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa fẹ́ gẹ́gẹ́ bá a ti ń fẹ́ yàwó, ànábì san sàdáàkì rẹ̀. Kí Ọlọ́run dákun mọ́sà bá kẹ́ ànábì, mọ́sà bá gẹ́ ànábì. Khadija tọ́lọ́run wa lò ní sábàbí rẹ̀ tí ó fi ń jẹ́ àkọ́kọ́ yàwó fún ànábì, kí Ọlọ́run dákun mọ́sà bá kẹ́hùn náà, mọ́sà bá gẹ̀ gbogbo ọmọ tó bí fún ànábì, Ọlọ́run dákun mọ́sà bá kẹ́ gbogbo wọn. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر.